A kú dédé àsìkò, ẹ̀yin aráalé. Ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ̀ fi ń gbọ́ wá ò ní di. Gẹ́gẹ́ bí mo ti sọ látẹ̀yìnwá pé lọ́lọ́kan òjọ̀kan ní àjààbalẹ̀ la ó máa mú eré orí ìtàgé wá sójú móhùnmáwòrán yín. Fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí. Bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀, kí ẹ like, kí ẹ share. Èyí ni yóò fún yín láǹfààní láti darapọ̀ mọ́ àwọn tí ó ń jàǹfààní eré orí ìtàgé wa lọ́lọ́kan òjọ̀kan. Àǹfààní tó wà látara kí ẹ tẹ subscribe, kí ẹ share, kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀ ó pọ̀ jàǹtìrẹrẹ. Ohun tí Ọlọ́run ọba mi òkè gbé àwa kalẹ̀ ń bí fún náà ni ká máa múnú aráalé dùn. Tínú aráalé bá ti ń dùn báyìí, bẹ́ẹ̀ ni inú tiwa náà bá ń dùn. Ọlọ́run ọba mi Èdùà ló ní ó rí bẹ́ẹ̀. Ẹ gbọ́, The Assistant ni mo mú wá sójú móhùnmáwòrán yín. Eré tó gbayì, tó gbẹ̀yẹ, tó kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni tó pani lẹ́rìn-ín ni. Oríṣiríṣi àwọn òṣèré orí ìtàgé ló wà ń bẹ̀, àwọn àgbààgbà òṣèré, àwọn adẹ́rìn-pẹ̀kẹ́ òṣónú. Ẹ jẹ́ ká pàdé ní Yorùbá Plus, ká lọ wo The Assistant, ká padà wá sí comment section kí ẹ fi ẹ̀hónú hàn, àbí kí ẹ̀yin tiẹ̀ sọ ohun méní tàbí méjì tí ẹ rí nípa story yìí, àbí kí ẹ tiẹ̀ sọ actor tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ. Bẹ́ẹ̀ ni èyí ni yóò yá wa lára, ni yóò mú wa lára yá láti tètè gbé apá kejì jáde, àbí láti tètè gbé òmíràn jáde ní àjààbalẹ̀. Ẹ gbọ́, àbí ẹ̀yin tiẹ̀ ti wo The Assistant tẹ́lẹ̀, kí lẹ rí nípa ẹ̀? Ẹ jẹ́ ká pàdé ní comment section, ká sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn òṣèré ńláńlá ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, lẹ́ẹ̀kan sí i, fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí. Bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀, kí ẹ like, kí ẹ share. Èyí ni yóò mú yín darapọ̀ mọ́ àwọn tí ó ń jàǹfààní wa lọ́lọ́kan òjọ̀kan ní jàǹtìrẹrẹ. Àǹfààní tí ó rọ̀ mọ́ kí ẹ tẹ àmì subscribe yìí ó pọ̀ gan, bẹ́ẹ̀ ni ó pọ̀ jàǹtìrẹrẹ. Ẹ̀yin tí ẹ ti bá wọn kúrò ní ẹgbẹ́ a, eré wo ló tún ṣẹ̀ṣẹ̀ jáde, eré wo la fẹ́ wò mọ́ ní àjààbalẹ̀, kété tí ó bá ti ń jáde ni yóò máa pop up lórí fóònù yín àbí lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ ṣé, ẹ kú fẹ́. Ojú tẹ́ kúkú fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Ọlọ́run ọba mi Èdùmàrè kò ní gbà fésù láti sọ̀kò ìbànújẹ́ sínú ayé ẹnìkankan wa o. Ó ti wá ń dùn lọ́lá Elédùà, bẹ́ẹ̀ ni ò ní kan. Àwa ní tiyín, ẹ̀yin ní tiwa. Ẹ̀yin lẹ̀ ń múnú wa dùn, bẹ́ẹ̀ ni ẹ̀yin là ń rí tíṣẹ́ apá wa fi ń yá. Ọlọ́run ọba mi òkè tó wá ṣe wá lárídùnnú fún yín, tó ṣe ẹ̀yin náà lárídùnnú fún wa, kò wá ní ìsẹ́nì kankan dàrí banújẹ́ o. Ẹ gbọ́, ẹ jẹ́ kí n rí àmì yín ní under comment section. Wọ́n mò ń bá wí o. Ẹ jẹ́ ká pàdé, ká lọ pàdé, ká wo The Assistant ní Yorùbá Plus, ká wo bó ṣe rí, ká wo bó ṣe lọ. Kẹ́ ẹ kan sáárá sẹ́ni tó yẹ kẹ́ ẹ kan sáárá sí, kẹ́ ẹ fọpẹ́ fẹ́ni tó yẹ kẹ́ ẹ fọpẹ́ fún, kẹ́ ẹ fìyìn fún ẹni tó yẹ kẹ́ ẹ fìyìn fún. Èyí ni yóò wú wa lórí, bẹ́ẹ̀ náà ni yóò yá wa lára. Ẹ ṣé, ẹ kú fẹ́. Ẹ jẹ́ ká pàdé